Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Filẹ̀ Ṣakiru, jẹ́ kó blackmail ara ẹ̀, ẹ́ jẹ́ kó blackmail ara ẹ̀ ẹ́.
Nígbà tó mi ò èmi tó mi ò tẹ̀ rí blogger. Èmi. Ọ̀nà àwọn ènìyàn.
Ó ní èmi àwọn bó ṣe accuse arábìnrin. Èmi ń sọ fún ẹ pé fóònù ẹ àjọ ń lò ní. Nǹkan tó record náà ni mo dẹ̀ ń play. Fóònù tó ń lò àjọ ń lò ní. Ó ní àwọn ọ̀tá àwọn, èmi ò ń ṣọ̀tẹ̀, àbúrò mi ló jẹ́ ẹ̀. Àbúrò mi ló jẹ́ ẹ̀, báwo mo ṣe máa mú ẹ lọ́tàá? Tó o bá ṣe nǹkan tó o dáa, èmi máa bá ẹ wí ni. Máa jẹ́ kó o mọ̀ pé náà nǹkan tó o ṣe yóò dáa, iye tó o ṣe ń sìn kò dáa. Ó lè ti torí pé o fẹ́ fèèyàn gbàwé kó wá máa treat ẹ̀. Ẹ̀ Ṣakiru, o fẹ́ fi gbàwé, o lè máa treat ẹ̀. No, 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 it's not done anywhere. Ó wá ní ìwọ tó o ti kọrin tó ti ní -1, ìṣòro ayé ẹ ó ti -1. Ìwọ náà ló tún wá ní à media ní, à media ní, oh, understand the media. Ìwọ filẹ̀ kò understand media, kí ló kò ń pẹ̀lú media? Ṣèbí wọn ló record anyway, já máa gbà.
Ìwọ ló gbéṣẹ́ fún wọn. Ó dẹ̀ gbéṣẹ́ fún yẹn gbà ìyá kẹsẹ̀ tó ní tábà olórí ibú. Ìyá ẹ̀ tó ń fa tábà.
Ìyá kẹsẹ̀tì jẹ́dúgbọ́, a ní ìyá kẹsẹ̀tì ń fa tábà sẹ́. Ìdí tí ìyá yẹn fi ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn. Ìdí tó fi ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn. Ó máa ń fa tábà lóòótọ́, òun lẹ́tún ti gbọ́ yẹn. Ó ń fa tábà. Ẹ̀ ń gbọ́.
Àwọn kí ló ní? Èmi ò ráyè jàjà orí Facebook. Èmi ò jàjà orí Facebook. Okay, wọ́n dákẹ́. Ẹ̀yà. Okay. Èmi ní. Ọkàn tèmi balẹ̀ ní. Ah, nínú ọ̀wẹ̀. Láyé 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 ọmọ ọmọdé ọ̀sẹ̀. Láyé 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 ọmọ ọmọdé.
Ah, Ṣakiru, ó tún ń parọ́ nú àwẹ̀. Ilẹ̀kùn àlùjọ́nù ẹ̀ ó ti tì. Ó yẹ kó ṣílẹ̀kùn nọ́lẹ̀ fún ẹni. Òun parọ́ nú àwẹ̀. Ó tún ní ọ̀nà arábìnrin yìí. Ó yẹ kó lọ́n tiẹ̀ wò kó tilẹ̀kùn àlùjọ́nù ẹ̀ fún ẹni. Ah, ìwọ tó tiẹ̀ gbé Kúránì sí tó ní ah tó bọ́ra ẹ̀ sí wò tó gbé Kúránì dání, kí ló lè ṣe? Tún parọ́ nú àwẹ̀. Anyway, à ń gbọ́.
Láyé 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 ọmọ ọmọdé ọ̀sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lọ ga. Nígbà tí mi ò gbà tí mi ò gbà rẹ̀. Ó fọwọ́ kàn mí rí. Ah! Ah! Láyé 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 ọmọ ọmọdé ọ̀sẹ̀.
Nǹkan tó ń try láti ṣe ń bì ní pé ṣé mọ̀ pé Ṣakiru ń record, right? Then àwọn mo nà ẹ́ rí, à mo nà ẹ́ rí àdàbí tí mo bá nà ẹ́ rí yẹn, ó ń record ẹ̀ for a purpose ni pé a ní ẹ ṣáà gbọ́ pé mo sọ pé mo ò ná rí. Arábìnrin.
Insist pé ah, tó o fọ́ mi lórí tẹ́jẹ̀ ń yọ, ó tún ń purọ́. Arábìnrin yẹn ó tún kà lára pé ah, nínú àwẹ̀, irọ́ ló ń pa inú àwẹ̀, Ṣakiru. Anyway, ṣe rí ẹ mọ̀ nǹkan tí àwọn kan wà, a máa ń pè wọ́n, wọ́n fún wọn lórúkọ tí wọ́n bá fẹ́ pe Ṣakiru ńgbà míì, àwọn á pè ní irọ́ lọmọ. Tí wọ́n a bá fẹ́ pe Lizzy ńgbà míì, à ní irọ́ ló gbé dání. Ìyẹn máa ń gbérọ́ dání all the time ni, irọ́ ló máa ń gbé dání, nítorí pé tí wọ́n bá ti wò wọ́n, yà á wò pé ẹ rí pé irọ́ ni wọ́n máa ń pa. Wọ́n mọ expert ni wọ́n, wọ́n parọ́ míì báyìí, wàá rò pé òótọ́ ni, right? Ó dàbí ìgbà tí Lizzy ní PMP ó ti gba gbogbo owó mi tán. Ṣẹ́rí ń sìn tí mo gbé kinní jáde pé wọ́n ò san owó yẹn fún pàápàá, wọ́n ò san fún anybody, débi pé ṣẹ́rí pé kò lè sọ̀rọ̀. Mo ti ń rìn pàdé àwọn tí wọ́n ń purọ́ láyé. Tọ́ba tiẹ̀ ní í sọ gbogbo àwọn obìnrin tí Ṣakiru ń fẹ́ yẹn, ó kàn waste time ẹ̀ ni. Láti gan ò fit Lizzy, Ṣakiru ló fit Lizzy. Mo ṣeré o, mo ń sọ òótọ́ ni o. Wọ́n fit ara wọn, wọ́n mọ irọ́ pàbàjẹ́. Anyway, ẹ yá máa gbọ́ eléyìí lọ, ẹ yá àṣìfọ̀rọ̀ Lizzy la ọ̀rọ̀ Lizzy jọ mi à ń gbọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah. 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 Ah, kábíyèsí, kábíyèsí Ọlọ́run. Ah, báwo ni mo ṣe bá onírọ́ ṣe ní ìdẹ́ ń ṣe onírọ́ inú mi mọ̀. Ọ̀pọ̀ ọkọ̀ mi rí. Ọ̀nà mi nísì lójú mi wú. Àjàbí nínú àwẹ̀ yìí. Ṣé gbogbo bá tí mo sọ yìí tí wọ́n pẹ́ mo kọ̀ parọ́ mọ́ ẹ lọ́kùn ọ̀pọ̀lọpọ̀.
Nǹkan kan ṣẹlẹ̀, network yẹn, ṣé wọ́n flag ẹ̀ ni? Ẹ yá gbádùn show yìí. Ó mọ̀ pé òun ń record, right? Ló fi ń sọ pé àdàbí tí ń bá fọ́ọ̀kùn ẹ̀. Arábìnrin yẹn lè ní à ó ń pa adúró oró inú àwẹ̀, inú àwẹ̀ ló wà. Ó ń ká arábìnrin yìí lára pé à ilẹ̀kùn àlùjọ́nà ẹ̀, ó yẹ kọ́ lọ́n ń tì í báyìí ni, ó yẹ kọ́ lọ́n ń tì í kó bẹ́ẹ̀ ṣí ti iná lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ máa gbọ́ lọ.
Kí ló tó lọ ní lókè tí ẹ̀jẹ̀ ń gbóná? Ó lọ bí àwọn ọlọ́pàá ọmọ ẹbí bẹ̀. Ṣé kí ṣe lọ mú lẹ́tà? Wọ́n lọ kọ́ lẹ́tà náà. Ok, kò sí wàhálà. Ok, oh Lord. Ah! Ṣé mo bẹ́ẹ̀ sọ pé òun nà mí? Ó ní wàhálà ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ló fi record. I never say you beat me.
Orí ò pé, orí ẹ̀ kò pé. Tí bá dẹ̀ ní orí ẹ̀ ò pé, kò pé ni. Nínú fídíò tí ó wà ń tà tí arábìnrin yìí náà ní stroke, gbogbo èèyàn ló gbọ́. Arábìnrin yìí ò sọ ń bẹ̀ pé ó na òun lòun fi ní stroke. Fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ tún fídíò yẹn o, kò sọ ń bẹ̀ pé ó nà mí ni mo fi ní stroke o. Ó ní ìrònú ẹ, àwọn nǹkan tó ń ṣe fóun, òun ló jẹ́ kóun ní stroke, ló jẹ́ kó ní partial stroke. Kò la etí ẹ lẹ̀, torí tó o bá ń gbọ́rọ̀, àwa máa ń gbọ́rọ̀ dáadáa. Tá a bá gbọ́ ọ̀rọ̀ yẹn, a máa wá internalize ẹ̀, a wá wò pé òkè nǹkan tó ń sọ nìyí. Níṣẹ́ wọ́n fẹ́ máa manipulate, wọ́n fẹ́ máa gba sí recording, àbí? À ń gbọ́.
I never.
Èmi sọ̀rọ̀.
Ẹ̀yin ará, ẹ̀yin ògo Ìlọrin gan, ẹ máa ń fọ́ nígbà. Ṣé wèrè yìí lẹ fi ṣe ahọ́n yín? Wèrè yìí lẹ gbé award fún? Ẹ mọ̀ pé shame ni. Useless boy yìí lẹ gbé award. Mo bu yín o, mo kàn ń sọ ni o pé shame ni. It's a very mo I don't know what to use to qualify him, but shame ni. Tó bá lẹ̀ tí ń shame báyìí, á máa shame ẹ̀yin náà ni. Anyway, ẹ jẹ́ àmọ́ gbẹ̀lọ́.
Mo bá lọ́mọ mi ẹ̀ lẹ́yìn. Ẹjẹ́ mi máa
Ẹgbọ́ ẹni wèrè tó ti kọrin pé ẹni máa lọ kó máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o. Ọ̀kan lọmọ yìí ò lè dáwọ́rọ́. Orin yẹn tẹ̀ jẹ́ orin bàbá Àṣàkẹ́, bàbá orin tí bàbá Àṣàkẹ́ máa ń kọ. Ẹni máa lọ kó máa lọ. Ẹ wá ní ah Kúdí ọmọ pé ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀. Adúró ṣé mo kó ti disgrace arábìnrin yìí ta ní inú lẹ́sẹ̀. Ó ní ọ̀tá pọ̀ láàrin wa. Ó ń try, tó bá wo nǹkan tó ń try láti ṣe, ó ń mu sí arábìnrin yìí lórí, ó ń mu sí lórí ń bẹ̀ yẹn ni o. Wọ́n ní ṣé mo tó bá yẹn yẹn Ṣakiru ọkọ mi, lóòótọ́ dẹ̀ ní ọ̀tá pọ̀. Bóyá o fẹ́ yẹ ẹni tó ṣe eléyìí náà, the same person tó ṣe eléyìí, the same person náà ló tún record ìyá arábìnrin níta. Wọ́n náà ṣáàrí kámẹ́rà méjì lọ́wọ́ ẹ̀, kámẹ́rà méjì pàápàá ló ń lò. Máa gbọ́ lọ.
Kó lè wà ní ẹ̀kọ́ ní sí ẹni àtàtà ẹgbẹ́jọ́ tí mo ti fẹ́ ẹ, tí mo ti fẹ́ ẹ nínú lẹ́yìn àti àtàbí bá gorí obìnrin kọ̀ọ̀kan, mo lọ bá obìnrin kan, mo lọ bá ìyàwó kan.
Ó ní àdàbí, ó ní tí òun bá bá obìnrin míì sùn, ó fi kílọ̀sì sí o. Ó ní ìjọ tí mo ti fẹ́, àdàbí tó bá jẹ́ pé mo bá obìnrin míì sùn nínú Maryland yìí. Sórí kíláàsì tó wà ńbẹ̀, àdàbí tó bá jẹ́ pé mo bá obìnrin míì sùn nínú Maryland yìí, outside Maryland, kò sọ outside Maryland. Ó ní nínú Maryland tí wọ́n jọ ń gbé yẹn, àdàbí tó bá jẹ́ mo bá obìnrin míì sùn. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, ó yá, máa gbọ́ lọ.
Àti tó bá ń bẹ̀rù ìgbéyàwó ọ̀rẹ́dì, ìgbéyàwó ti dé, ó ti dé. Òjò ìnáwó fẹ́ lọ́pọ̀lọpọ̀ ní pé àwọn tí wọ́n ń sọ yẹn, ilé wọn náà bá bẹ́ẹ̀.
Àwọn nǹkan ló ń tàn. Ìwọ tó ti bú arábìnrin ìyẹn nìkan kọ́, mo rò pé ẹ̀ẹ̀mejì lárábìnrin yìí lọ kó ẹrù. Ọjọ́ àkọ́kọ́ tí arábìnrin yìí lọ kó ẹrù ní ọ̀dọ̀ Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ kọ, ó dẹ̀ ní happy birthday to ìyá ìyàwó òun tó bá ọmọ ẹ̀ wá kó ẹrù nílé ọkọ ẹ̀. Mo rò pé àwọn kan pè pé à orí ò pé, kí ló ń kọ́ yìí? After 15 minutes, ṣé bàbá wa ti screen munch ẹ̀ pé à orí ọmọ yìí ò pé lóòótọ́. After 15 minutes tó post ẹ̀, ó bá yọ kó bá dàbí ẹni pé mò ń purọ́, mo ní bì. Ok, mo rò pé tó bá wo ojú screen ẹ̀ wò ni, ó ní today, ìyẹn ní on the 15th, The same person tó ń sọ̀rọ̀ ń sìn, ó ní on the 15 gbà tí arábìnrin kan lọ. Ó ní, "I celebrate mother-in-law's birthday, who also accompanied her daughter to pack their belongings in my house. Happy birthday to you, ma. Many happy returns." Ẹ̀dùn, ṣé ó pọ́n arábìnrin, ó pọ́n ìyá yẹn lé? Ìyá ṣe 75 lọ́pọ̀ ìyá yẹn àbí 80? Ṣó pọ́n lé ní àbò ń tàbùkù ẹ̀? Gbàtó dé on the 16, ẹgbẹ́ ọ̀rọ̀ tí ó ń sọ. Ó ní mo mọ̀ pé aláǹgbá ti lanu, ògiri ti lanu. Àwọn tí wọ́n lè ń ṣe báyìí, ṣó mọ̀ pé bá ṣe bẹ̀rẹ̀ kọ́ rèé? Ẹni pé orí ẹ̀ ò pé. Ṣe rí pé orí Ṣakiru ò pé? Ẹ máa gbọ́ lọ.
Ilé ẹ̀kọ́ abẹ́ kan tó wà fún ẹ pé kò fi lé ọkọ ẹ lẹ̀. Èmi gba kádàrá pé ọlọ́ ṣe kádàrá pé nàá gbé àti màá rí lélẹ̀.
Wàá gba kádàrá, kádàrá òṣì ló yàn tó fi bá dórí ìyàwó márùn-ún. Kádàrá burúkú ni. Nígbà tí Bọ́lá náà tó bẹ̀rẹ̀ tí ẹ̀ tí wà tí Bọ́lá jọ bẹ̀rẹ̀ náà, ṣó mọ̀ pé kádàrá yìí náà ló máa gbà? Wàá tún wò pé mo gba kádàrá pé bọ́lá ń ṣe fẹ́ yẹ kó rí nìyẹn. Kádàrá òṣì tó yàn náà ni. Kádàrá òṣì ló yàn lórí ìyá Lọ́ládé tó ń tèédú, ìyá Mọ́níkà, kádàrá òṣì yìí náà ló yàn. Ìyá Aisha, kádàrá òṣì yìí náà ló yàn. Ó tún ti ní nísìnyí, kádàrá náà ló tún parọ́ mọ́. Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Àti bẹ́ẹ̀ tí màá ṣe yí kí ẹ àtàbí lè máa da láàrin rẹ̀ àtẹ̀tí màá gbìyànjú gbogbo agbára mi bí ẹ lórí pé kó wọ́n máa fi dùn ẹ́ nínú kúkú ní.
Ó ní òun gbìyànjú kọ́lọ̀ ń bóun dùn nú. Ok, bọ́ kí ni gbogbo ẹjọ́ yìí ń ṣe? Èèyàn wá kó ẹrù ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Ṣakiru pé gbogbo ẹjọ́ tó ń rò yìí, kí ni ìtumọ̀ ẹ̀? Arábìnrin yìí tẹ́ ẹ bèrè pé dúró náà, ṣé gbogbo ẹjọ́ ìṣó ń bẹ̀bẹ̀ ni àbí torí kò yé wa? Ó ní àìrọ́, òun ò bẹ̀bẹ̀ o. Mò ń gbọ́.
Àtẹ̀tí màá gbìyànjú lé lórí kọ́lọ́ kọ́lọ́ pọ̀. Àwọn tí wọ́n ń tún ẹ̀ tí wọ́n ń tún ẹ̀, mo kàn fẹ́ jẹ́ kó wọ méjì nínú àwọn tó ń tẹ̀ kó lè mọ ohun tí wọ́n ní láti pẹ̀lú ẹ̀. Wọ́n máa ń lò ní ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n á pè, wọ́n máa sáré kọ́mẹ̀, wọ́n máa sáré kọ́mẹ̀ pé aláàbúrò ló jẹ́ pé wọ́n dá sáà kó àlà kó àlà òkè ti lanu alágbàtí kó sílẹ̀ ní òṣèlú òde ní òṣèlú òde aláǹfààní kankan. Wọ́n ní á bí òkú bá tẹ náà kí onílé dànù.
Ṣakiru, gbẹ́nu ẹ sọ́hún, ó gbẹ́nu òṣì ẹ sọ́hún. Ẹnu ẹ gan ó rùn ju ẹnu aláwẹ̀ lọ, ó gbé sọ́hún. Ṣé àkọ́kọ́ ilé ẹ tó máa dàrú rèé ni? Kí ló dé tó wá ń pàtàkì eléyìí pé èèyàn kan ò lè ní kó lè ṣé àkọ́kọ́ tó máa dàrú rèé? Orí ibi yìí náà la jókòó sí. Tí Bọ́lá ìyàwó ẹ tẹ́lẹ̀ náà tó tún ní tó ń sọ fáwọn ọmọ ẹgbẹ́ iṣẹ́ rí bàbá yín yẹn, olórí burúkú ni ó. Ó ń ṣàkọ́kọ́ rèé, kò ń ṣẹ̀ǹkejì rèé. Kí ló dé tó wá ń fẹ̀fọ́ ẹjọ́ tó ń rò yìí? Wáì tó fi ń rojọ́? Nítorí kò yé mi. Ẹjọ́ yìí, kí ló dé tó ń rò? Ìwọ tó ti oníkéèyàn máa bógun lọ, ẹni ẹni ní òkè ṣógun ni ogun ló ní máa bá lọ, ó dà mo ready láti bá lọ. Ó lè ń rojọ́ òṣì, ẹjọ́ òṣì náà ni à ń gbọ́.
Bí marriage and manage, a máa manage ara wa ni náà. Àwọn máa manage ara wa ni.
Ẹ wá béèrè pé ṣó ń bẹ̀bẹ̀ ni àbí nítorí kò yé mi. Ó tún ní à ẹ a máa manage ara wa ni now. Marriage is marriage and manage ni wọ́n pè é. Imagine, ṣé ó ń bẹ̀bẹ̀ ni? Nítorí kò ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ wá yé mi mọ́ gan. Ẹ máa gbọ́ lọ.
Àwọn máa manage ara wa ni. Kò jẹ́ mọ́ tó ti wá ní pé máa bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí.
Ó ní ó dẹ̀ mọ ohun tó ju wá rí ńgbà tá a bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí.
Ẹni tó ti ó ti tàbùkù arábìnrin yìí ta o. Ó ti jẹ́ ká mọ̀ pé à òun lọ́kọ ẹlẹ́nkẹfà. And the same person náà ló ń sọ pé a máa manage ara wa ni. Ó ní ó dẹ̀ mójú ohun tó ju wa rí nígbà tá à ń ṣègbéyàwó ẹ, nígbà tá a bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí, torí pé ẹ̀tàn ló fi bẹ̀rẹ̀. Ó mọ ìgbéyàwó, ó mọ purpose ẹ̀. Òun ní pé ìgbéyàwó lórí green card ni. À ń ṣọ́rántí lára ẹ̀tàn tó tún fi bẹ̀rẹ̀ ní pé lọ́dún náà lọ́hùn, nígbà tó jẹ́ arábìnrin, ó ti bí òkìkí. Ó tún wá sọ fún pé wọ́n ní òun máa bí ọmọ kan, ọmọ olókìkí ni. Ṣọmọ pẹ́tàn ni owó èyí tó wá bí sílẹ̀, òun tag yẹn as òkìkí China, pé original gan wà, òkìkí Amẹ́ríkà ó ń bọ̀. Ó fi gbé arábìnrin yìí mọ́ra, ó gbé sórí ẹ̀tàn ni. Anyway, ẹjẹ́ á máa gbọ́dọ̀.
Tó bá ní wà òkè wọn ìfẹ́ náà tó wọ́n ẹ̀dá. Wọ́n máa advice ẹni. Wọ́n máa advice ẹni tó sọ̀rọ̀ bá dé bàbá wa wọ́n ní really play. Kò sí ó sì mọ̀ pé kó lọ mọ̀ dé pé tó bá yá o máa rántí pé ọ̀pọ̀lọpọ̀ sọ fún ẹ.
Ẹ dúró, dúró, ọkọ lọ́wọ́, dúró. Àwọn mélòó ló tiẹ̀ fẹ́ rántí nù àwọn obìnrin yìí? Ó ní eléyìí máa rántí, ó ní Bọ́lá máa rántí, ìyá Nàbílà ó ní ó máa rántí, ìyá Mọ́níkà ó ní ó máa rántí, ìyá Ọlọ́ládé ó tún nìyẹn náà máa rántí. Mélòó ló fẹ́ kó rántí nu gbogbo wọn? Ẹlẹ́jọ́ òṣì kọ́ rojọ́ rojọ́ rojọ́. Èèyàn wá kó ẹrù, ẹrù ni èèyàn wá kó ẹrù. Ṣé èèyàn lè wá kẹrù kó ike ẹjọ́ pọ̀ tó yìí? Ṣé bí nǹkan tó wá ní à pé à máa kó ẹrù ẹ, máa kó ẹrù ẹ, ó tún jà sáwo, òun jà sáwo ọmọrogùn, ó tún jà sí fíríjì tí ẹni ẹlẹ́ni fowó ẹ̀ rà láìkú ẹ̀, ó tún jogún ẹ̀. À ń gbọ́.
Wọ́n tó lọ́wọ́ sọ fún ẹ, I'm not saying that. But don't record, you go and give it to my enemy again. Not give it to them. But I want you to know that àwọn tí wọ́n ń tún ẹ yẹn, wọn ní good reception pẹ̀lú ẹ̀. Kò sí ẹnìkan tó máa pé kì í tó ń bá bẹ́ẹ̀. Oníkálukú bá lè jẹ́ ara wọn ni. Everybody bá lè jẹ́ ara wọn. Ṣé mo kéde kì í ṣe ọkùnrin tó wọ́n lè láì lórí owó obìnrin?
Nígbà mú gbogbo kínní ilẹ̀.
Ìbọn lè bí ìwọ́n ní àti ìyàrá.
Ṣẹ́rí èyí tá à ń play yìí tí mo play yìí, mo ní gbogbo fídíò ẹ̀ mo ní. Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ, mo sọ fún ẹ pé àjọ ń lo fóònù ẹ ní orógbéré mò ń ṣe. Gbogbo fídíò ẹ ni mo ní. And Ọ̀kanlọ́mọ ṣe nǹkan kan ní àná, bóyá nítorí pé kò ní ìyá ni kò ṣe máa value ìyá. Ṣé mọ̀ pé tí ò bá ní ìyá mọ́, ó ṣeé ṣe kó má mọ value ìyá. Tí wọ́n bá ní ó rí dínkù ìyá Ajakudi, ó rí dínkù woman yẹn. Nínú fídíò kan, ìyẹn tiẹ̀ tún màmá yẹn tún sọ pé yé record mi mọ́, kò gbọ́ o. Ẹ wo bó ṣe di fóònù méjì ló dì mọ́. Ẹ ṣáà rí ń bẹ̀ yẹn tó ń record. Eléyìí sórí ìwọ obìnrin tó o bá kọ̀ fẹ́ bá Ọ̀kanlọ́mọ sùn wẹ̀, ṣùgbọ́n ìwọ tó o bá ní o fẹ́ fẹ́, àdánwò ló fẹ́ o. Obìnrin kejì rí lórí social media tó bá ní Ọ̀kanlọ́mọ ló fẹ́ fẹ́, àdánwò ló fẹ́ o. Obìnrin kejì rí Ẹ ó wà local gan, very local boy. Well, èmi ò ní blame. Nígbà míì wọ èèyàn máa ń wọ one chance, one chance ní Ọ̀kanlọ́mọ. Ìyàwó tí ó fẹ́ tẹ́lẹ̀ nǹkan tá à ń sọ náà nìyẹn. Èèyàn lọ kó ẹrù ẹ̀, ó dẹ̀ ń ṣe wáàsí. Ẹ ṣe láwọn tí báyìí, ibì kan lẹ ti bẹ̀rẹ̀ o, ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ o, ibi yìí ni o. Ó mọ̀ pé ibì kan lẹ ti bẹ̀rẹ̀, ó dẹ̀ ń òun use àwọn ọmọ ẹ against ẹ. Mo rí ẹ ní àná tó ní oúnjẹ pé ẹ rí i pé o tọ́ wọn ọmọ ẹ. Ṣakiru wọ́kọ́ ló tọ́ wọn. Tí wọ́n bá ní àwọn ọmọ yẹn mọ oúnjẹ sè, wọ́n mọ oúnjẹ sè ẹ́. Arábìnrin tó tọ́ wọn ni. Pé àwọn ọmọ yẹn máa kọ́ ra menstrual pad láyé, arábìnrin tó rà fún wọn ni. Ṣùgbọ́n ńgbà tó ń bú arábìnrin, ó ti gbàgbé gbogbo yẹn. Ó gbàgbé gbogbo yẹn. Ó ní ó fẹ́ bọ́gun lọ. Ṣé ìwọ hùwà dáadáa sí ló ṣe fẹ́ fi ẹ́ lẹ̀ ni? Ó hùwà dáadáa sí i, ìdí tó fẹ́ fi ẹ́ lẹ̀ nìyẹn. Bó tẹ̀ yẹ pé arábìnrin yìí tún jù ẹ lọ, ọdún tó fi jù ẹ lọ ó tún pọ̀ o. Wàá tún sọ̀rọ̀ sí bí ìgbà tó ọ̀rọ̀ tó máa ń sọ sí gan, ó lè sọ̀rọ̀ ẹ̀ sí Nabila. Ó lè sọ̀rọ̀ ẹ̀ sí. Ó wá ń record, ṣòkòtò ẹ̀ tún jábọ́ díẹ̀. Ẹ imagine kéèyàn máa record sí kí ṣòkòtò tún máa jábọ́ díẹ̀. Ah, mo rí irú Ọ̀kan lọmọ rí o. Irú eléyìí sì lára ẹ̀ ní ṣé lè la play lánàá wọ́gbọ̀n lára ẹ̀ lélẹ̀.
Àwọn ọmọ mi ìjọba máa gbé.
Yes, you go to court. Go to court.
Eléyìí, omi mi.
Ẹ máa gbé yẹn lọ.
Gbogbo nǹkan tí mo rẹ̀. Wàá pe ọlọ́pàá mọ́ yìí ní láì láti gbénu lé. Níbo ló ti mo ti sáì rẹ̀? Mo ṣì ń gbénu lé. Mo ṣì ń gbénu lé. Gbogbo àwọn àwo mi níbo ló ti ń ṣe yẹn? Wàá ní kí n fún ẹ níbo ló ti ń ṣe yẹn? Gbogbo nǹkan mi ni mo rà.
Èèyàn fẹ́ kó ẹrù ẹ̀, ó ní kó lọ gba court order. Pàtó ń ṣe pé ilé tẹ́ ẹ jọ wà ní kò sí restraint order fún pé kò lè délé yẹn, right? Ó yẹra fún ẹ pé tó bá yẹ òun, òun á wá kó ẹrù òun. Ó ní kó lọ gba court order lọ́ọ̀dà lórí kíni? Ṣé láti counter restraint order ni? Ẹ Ṣakiru, à ń gbọ́. Arábìnrin yóò kó ẹrù ẹ o. Nǹkan tó ń sọ yẹn, ó ń sọ sí recording. Á lè dàbẹ́ ẹni pé arábìnrin ń kó ẹrù ẹ ní, kò kó ẹrù ẹ o. Nínú àwọn audio kan àbí fídíò kan, ọ̀rọ̀ lọ́wọ́ tún padà, ẹrù tí ń tán lè. Àwọn béèrè pé ẹrù tó ń tán lè yẹn, ṣé wọ́n ló ní? Èèyàn tó ní ẹrù náà ń fẹ́ kó nǹkan òun, òun pariwo ẹrù ń tán lé. Ṣé wọ́n ló ní àwọn ẹrù yẹn? Wọ́n ló rà á ni?
Chair tó dàbí ẹni pé ẹjọ́ rà ni. Kálẹ̀mí ni woman yẹn, kálẹ̀mí ni, kálẹ̀ mo èmi ni woman yẹn ni. Mo bá ní ká gé sí méjì pé ìwọ agbápá kan, èmi agbápá kan ni. Ká ní èmi ni woman yẹn, a máa pín sí méjì. Fíríjì tó fọwọ́ ẹ̀ rà, ó ní nítorí pé èmi mo ò gbọ́rọ̀ ẹ̀ rí. Nísìnyí ẹ ra fíríjì, ẹ wá pé bàbá alágbájá, àmúra fíríjì kan Lagos, ẹ jọ̀ọ́ ẹ wá bá mi gbé, torí ó ti wá bẹ ẹ gbé wọlé yẹn. Ọ̀kan lọ́mọlẹ̀ ni ẹ arábìnrin yìí ní à èmi mo ra fíríjì mi. Ó ní ẹ èmi mo gbé wọlé. Ó ní ó tún sọ pé òun lòún gbé wọlé, so ìtorí ẹ̀ kò lè gbé lọ. Ọ̀kan lọ́mọ òrírù tiẹ̀ rí o, mọ̀ ń gbọ́.
Grandma, ẹ ti padà gbogbo ẹ̀rù. Mo sì ní right láti gbẹ́nu lé. Mo sì ní right láti gbẹ́nu lé. Mo sì ní right láti gbẹ́nu lé. Àti divorce, o dẹ̀ tí gbà kọ́ sọ̀dà.
Ó ń ṣe after divorce o, wọ́n ti divorce o, wọ́n ti divorce. Bí ẹ bẹ́ẹ̀ ni bí Lizzy náà ṣe máa ń pariwo àdàbí lórí irọ́ nìyẹn. Nǹkan tá dàbí ẹ̀ ò fi ṣiṣẹ́ nìyẹn, torí àwọn ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tó máa ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gẹ̀dẹ̀ rè kò ń fẹ́ rọ́. Kéèyàn wá lọ sọ́dọ̀ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó dẹ̀ máa parọ́ fún. Báwo ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa? Imagine kéèyàn lọ bá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ń sì gbé à PMP owó monetization mi ò gbà o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ bá mi ṣe báyìí. Ṣé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ máa dáhùn? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ náà ò ní dáhùn. Ẹ wá wo, imagine, ọ̀kan lọ́mọ ń parọ́, ó dẹ̀ tún ń lo àdàbí. Ó ti wo Lizzy bàjẹ́. Tí àwọn bá ń lo àdàbí sí àdàbí àdàbí, ṣé mọ̀ pé tó bá ń wo Lizzy gan, Lizzy Anjorin, tó bá ń wo gan, ṣé mọ̀ pé the word àdàbí yẹn, ó dẹ̀ máa unconsciously, ó dẹ̀ máa wo orí ẹ̀. Tí wọn náà bá ṣe nǹkan, wàá máa sọ àdàbí àdàbí yẹn tó bá ń wo gan. Máa gbọ́ lọ.
Torí tí o bá máa kó àwọn torí tí o ní tí o máa kó àwọn tó wà báyìí, òun lè fún àwọn ẹlòmíì tó wà bẹ́ẹ̀.
Ẹnu ẹ wò, mi ò fi lọ sílẹ̀ fún ẹ. Àwọn kìíní mi náà.
Ó ní tó o bá máa kó àwo, máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Àwo ló ń jà sí o. Nínú fídíò kan along line, ó ní kò lè kó gbogbo àwo yìí lọ. Ẹ a máa pín ní, a máa pín ní. Ó tún pín àwo. Àwo tí arábìnrin yìí ní òun rà, ó rà fúnra ẹ̀. Ẹni ẹbí mo ní nǹkan mi. Ó ní àwọn ò lè kó gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ilé tí ń dawóró, ilé tí ń dawóró. Ó wà ní a máa pín ní, a máa pín ní. Anyway, ọ̀kọ́lọ́wọ̀ ò ń bọ̀, má gbọ́.
Fún àwọn àpò ẹ̀. O lè fún àwọn ẹni wọn àwọn ènìyàn. Fún àwọn ènìyàn fún àwọn
Òun kọ́ ló ní àwọn ẹrù tó ń tọ́ka sí yẹn o.
Mo gbé.
Àwọn ẹrù yẹn náà, òun kọ́ ló ní o, òun kọ́ ló ní o. Bọ̀ ó kàn ń wo pé ah, arábìnrin yìí bá kó gbogbo nǹkan tó wà nílé, ó kó bẹ́ẹ̀dì, ó kó TV, ilé ti tán. Ó wá fi wèrè pọ́ọ̀tì ẹ̀ pé ara ó lè kó gbogbo ẹ, ṣe máa kó gbogbo ẹ̀. Anyway, ẹ jẹ́ àmọ́ pẹ̀lú.
Èyí tí mo ní gbogbo nǹkan mi.
Wọ́n á ní àwọn ìdájọ́ lè
No.
No, it's better. God my God, everything.
No.
Abọ́ àwo, abọ́ àwo ló ń jà sí yẹn o. Ọmọ Ṣakiru, abọ́ àwo ni o. Tó yẹ pé wàá tẹ̀ wò pé ó tẹ̀ máa kó lọ, wàá dẹ̀ bọ́ sí ṣé ibo lẹ ṣé Walmart rẹ ń pè é, wàá rà wọn tó pátápátá, wàá rà ẹ kọ̀ọ̀kan $5 $5. Ẹ wo bó ṣe ń jà sí abọ́ abọ́, ó ti jà sí fíríjì, ó jà sí eléyìí. Fíríjì méjì ló wà ní, ó lè gbé lọ, ó lè gbé lọ, ìyẹn ni ó dáa. Ẹ̀hún lè fi rí arábìnrin pé ṣó o sì fẹ́ fíríjì àbí kí n máa gbé nǹkan mi lọ? Ó ní ṣé o sì fẹ́ àbí máa gbé nǹkan mi lọ? Ará ìlú ti ìjòkó lọ gba court order. Ṣé tó bá gba court order, gbogbo nǹkan tó ń kó yẹn, ṣé kò ní kò ní? Kí ni purpose court order? Ṣé ẹ ti gbé nǹkan kan wà tí restriction kan wà? Ẹ Ṣakiru, ṣé ẹ ti gbé nǹkan kan lọ tí restriction kan wà lórí nǹkan tó ń kó yẹn ni? Kò sí restriction ńbẹ̀, so why tó fi wá need court order láti kó ẹrù ẹ̀? Kò ní ìdí court order, orí ẹ̀ ò pé. Ká ní wọ́n rán ẹ lọ́lẹ̀wé ni wàá mọ̀ pé kò ní ìdí court order. Court order for what? Ẹ́ ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ nínú yín wà, ẹ máa ní ẹ̀ka kéwú, ẹ̀ka làákàyè, mùmú yìí ló ń dàrẹ́ẹ̀tì gbogbo yín. Nínú yín wà, ẹ máa ní ẹ kàwé, ẹ̀ka làákàyè, mùmú yìí ló ń dàrẹ́ẹ̀tì gbogbo yín. Anyway, èmi kàn mo kàn ní wá sọ eléyìí ni, tó bá tún dọ̀la àtúgbè mi wá lórí ọ̀rọ̀ Ṣakiru. Ṣakiru, Ṣakiru, Ṣakiru.